Ló tọ́ka fèrè alẹ́ fún. Béré bá deré lù, ẹ jẹ́ kọ́mọ aláyàn olùlù. Béré bá deré àròyé, ká gbé gbogbo rẹ̀ fáwòkó. Ó yá o, ìwọ ètè ògè, gbéra nílẹ̀ kó gbọ́n ti sàlẹ̀ pẹ́pẹ́pẹ́. Ọmọ ọlọ́pàá eléwé àrà fẹ́ gbòde orin ní kíkọ. Mo tún ti gbórin ewì mi tajòdè, àtàtà ọ̀rọ̀ tí ń tẹnu jù lóté. Ilé Ọlátẹ́rù Ìdòwú léwu mi tọ̀tẹ̀ yìí tún mórí lé. Happy birthday to you, Ọlátẹ́rù Ìdòwú. Ìgbà ọdún ọdún kan, ọmọ dára ó dẹjọ́, ọmọ sunwọ̀n ó wù nìyàn. Eyín fújowó àrímà lè lọ àrípadà sẹ́yìn. Ẹni obìnrin wò lọ́nà tán yọwọ́ ọṣẹ, wọ́n ní bẹ́ẹ̀ yóò bá jọ́kọ ẹni, á sì jálè ẹni. Ní gbogbo ọjọ́ 14 oṣù kẹta, March 14 lọ́jọ́ bí rẹ, kórí jẹ́ òpẹ́ láyé, kádà ní wáyé jẹ́ ògbélé ayé ṣe rere. Ọlátẹ́rù Ìdòwú, máa gbọ́ dídùn ẹnu mi. Ìwọ lọmọ wọn níkàlẹ̀ lóńdó ẹ̀gìn múrí abẹ́dí gàgà ẹkùn jámọ̀. Ó ti sọdún èyí náà, kó tún ṣe tẹ̀mí sí i. Àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún, àsosùmọ́sùn ní sáwọ́ àsosùmọ́sùn. Kó o pẹ́ bí mọ́pẹ́ sí ń pẹ́, kó o wà bí ọ̀wàwà, kó o dàgbà bí àgbà kan àgbà kan tí wọ́n ń fọmọ́ ń wú sóńdè lọ́rùn ló tún fẹ̀ lèmi kúkú ń wí. Igbá ilé rẹ̀ èlé ni, àwọlé rẹ̀ èlé ni. Kó o pẹ́ láyé, kó o gbélé ayé ṣe rere. O ò ní bá wọn káṣọ tà nígbẹ̀yìn. O ti sọdún èyí, kó o tún ṣe tẹ̀mí ìsìn nínú ayọ̀, ìgbéga, àlàáfíà. A kì í ṣe é mọ̀ tán bá wá bi ọ́ léèrè pé ta ló mórin ewì tó dùn bọnu, máa jẹ́ kó yé wọn wípé Ọdúnyẹmí Rílíwànú Olúwaṣẹ́gun ni, ọmọ ọlọ́pàá eléwé àrà ni mò ń jẹ́. Ìwàrà nílé Ifẹ̀, nílé baba tó bí mi lọ́mọ. Ìpàdé wa tún di láyọ̀, ó dìgbà.